Gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá tó tún ń ṣàánú fáwọn òṣèré tíátà ẹgbẹ́ ẹ̀, pàápàá àwọn àgbàlagbà àtàwọn tó kù díẹ̀ káàtó fún àtàwọn tí wọ́n lò dáadáa nù fíìmù mọ́ lásìkò yìí, Kúnlé Afod àti gbajúgbajà dẹ́rìn pòṣónú ni èèyàn content creator and comedian Ayọ̀ Àjẹwọlé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Wòlíì Àgbà, wọ́n máa ti wọ wàhálà báyìí. Wọ́n ti wọ wàhálà àwọn olóṣèlú, tó sì jẹ́ pé àwọn tó súnmọ́ àwọn méjèèjì wọ́n ń jẹ́ kó di mọ̀ pé bá ní wọ́n mọ̀ pé bí ọ̀rọ̀ òṣèlú ṣe rí àti bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn, ó dájú wípé wọn ò tiẹ̀ ní tẹ́rí sí, wọn ò sì ní ṣe nǹkan tí wọ́n ṣe. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ gan-an sí Kúnlé Afod àti Wòlíì Àgbà débi pé wọ́n láwọn kan tiẹ̀ lérí ikú sí wọn tó ń dúnkòkò mọ́ wọn ní kọ̀rọ̀? Ó mà ní ìgbésẹ̀ tí wọ́n gbé nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kúnlé Afod kọ́kọ́ lọ sí ìpínlẹ̀ Èkìtì níbi tó ti ya àwọn fídíò àti àwòrán bí ojú ọ̀nà ìpínlẹ̀ Èkìtì bó ṣe rí rádaràda bí ọbẹ̀ ọlọ́kà. Oríṣiríṣi àwọn fídíò ìní Kúnlé Afod ṣe. Bẹ́ẹ̀ ló ṣe fídíò láti pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ gómìnà Abíọ́dún Oyèbánjí wípé àwọn ọ̀nà yìí ó burú kọjá sísọ. Ó ní àwọn ọ̀nà ti burú jù, ó yẹ kíjọba wá nǹkan ṣe sí i. Kúnlé Afod ní lóòótọ́ inú ń gbọ́ táwọn kan sọ pé ọ̀nà náà kì í ṣe ti Bíọ́dún Oyèbánjí àti ìjọba ìpínlẹ̀ Èkìtì, wípé iṣẹ́ ìjọba àpapọ̀ ni, ṣùgbọ́n tó ní àti tìjọba àpapọ̀ àti tèkìtì, aráàlú ò fẹ́ mọ̀ kankan, àníkọ́nà sáà ti dáa ni, tó sì ń bẹ àwọn méjèèjì, ìyẹn Oyèbánjí àti Tinubu, pé kàn fọwọ́sowọ́pọ̀ láti jọ ṣiṣẹ́ ẹ̀kánṣe àwọn ọ̀nà náà. Kódà ó ránṣẹ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò sí ọ̀nà kankan ní ilẹ̀ Yorùbá tó dára o, kí ààrẹ kó tètè dìde sí i, pàápàá bó ṣe jẹ́ ojúlówó ọmọ Yorùbá tòótọ́. Àsìkò tí Kúnlé Afod tó ṣe fídíò yìí tí àwọn òye sì ń já rìnrìn lórí ẹ̀, oyin Ayọ̀ Ajéwọlé, ìyún Wòlíì Àgbà, ìlú náà mà tún gba ìlú Èkìtì lọ ní ọ̀sẹ̀ kan náà, ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Bẹ́ẹ̀ lòun náà ya fídíò pẹ̀lú nǹkan tí ojú ẹ̀ rí lójú àwọn ọ̀nà Èkìtì, kódà tó tún fẹ́ ba mọ́tò ẹ̀ jẹ́, tí Wòlíì Àjẹwọlé náà, ìyún Wòlíì Àgbà, tóun náà sì ń jẹ́ kó di mọ̀ pé àwọn ojú ọ̀nà ìlú Èkìtì tí wàá burú jáì kọjá sísọ o, ó sì ti gba àkíyèsí tó yẹ kí ìjọba àpapọ̀ àti ìjọba Èkìtì ká tètè dìde sí i. Ọ̀rẹ́ iná wà di wàhálà sí Kúnlé Afod àti Wòlíì Àgbà lọ́rùn, nítorí pé àwọn olóṣèlú, pàápàá àwọn alátìlẹyìn àwọn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Bíọ́dún Oyèbánjí, wọ́n máa ń lérí ikú sí wọn tí wọ́n náà tún dúnkòkò mọ́ wọn ìpè àwọn olóṣèlú alátakò gómìnà inú fún wọn lówó nítorí ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ láti bà orúkọ gómìnà jẹ́. Nígbà tí ọ̀rọ̀ yìí sì ní agbára gidi, ẹni Wòlíì Àgbà fún rẹ̀ ló ń bọ́ sórí ẹ̀rọ ayélujára láti tọrọ àforíjì, tó ní òun ò mọ̀ pé kéèyàn sóòótọ́ ọ̀rọ̀ Nàìjíríà báyìí ó ti di kan fún yàn lábẹ́ tẹ́lẹ̀, ó sì ti di nǹkan tí wọ́n máa lérí ikú sí yàn. Ó ní òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ tòun o, kódà bóun rí nǹkan tó burú lọ́jọ́ iwájú tí ó ní agbára tó sì fẹ́ bayé àwọn ọmọ Nàìjíríà jẹ́. Ó ní pẹ̀lú tójú òun rí yìí, ó ní òun yóò máa dákẹ́ ni, ṣùgbọ́n ó wá jẹ́ kó di mọ̀ pé náírà kan báyìí òun ò gbà lọ́wọ́ olóṣèlú kan láti ṣe tóun ṣe, òun ò sì lè gbowó lọ́wọ́ olóṣèlú láti ṣerú ẹ̀ láé àti láé.